Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
A wá ṣe ìfigagbága eré orí ìtàgé láàrin àwọn ọmọ J15.
Wọ́n pa mí lọ́yẹ̀, wọ́n pa mí lọ́mọ. Wọ́n sọ mí sí kòrògbò ayé.
Bẹ́ẹ̀ni, èmi mo sọ sí kòrògbò ayé.
Wọ́n gbàgbọ́ lára mi.
Wọ́n tẹ́ sọ fún ọ, kò sí tó fi ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ti gbà pátá. Èmi ládé ìtọ́sí.
Ẹ máa yà wẹ̀rẹ̀. Ẹ wà wọn olóyè o, ẹ wà wọn olóyè dáadáa.
Olùkóso dé.
Àwọn tani àti tani wájú tani. Ẹ mọ̀ gbà, mọ̀ gbà, mọ̀ gbà, bẹ́ẹ̀ ni mò ń lédò sí ọ.
Ẹni ṣe bí wọ́n ti gé ilé sí lọ.
Kì í ṣe kèrémí ni àwọn ọmọ J15.
J15. Èmi ti rí ìyáníwẹ̀ kan, èmi ìra arúgbó sójú, mo ti rí ìyáníwẹ̀ láàrin yín, mo sì ti rí lálùdé tuntun.
Meaning that the winning group is having 850 for now.
Group A scored 52 and a half. Group B scored 130.
Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé nítòótọ́ iṣẹ́ ìwú ẹ lọ́kàn, ẹni tó bá mọ̀nà ló yẹ kéèyàn tẹ̀lé.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Orúkọ mi ni Àyànfẹ́ Adékúnlé, àwọn èèyàn máa ń pè mí ní Mọ̀nsúrù ọmọ Afa. J15, which the title Adébáyọ̀ Salami Annual Stage Play. So ibẹ̀ ni a wá, and then what we've seen so far, ó jẹ́ ká mọ̀ yìí pé fine, it is good kéèyàn kàwé. Iṣẹ́ yìí ó ti fààyè sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ní passion, tó ní flair fún iṣẹ́ yìí, wípé tó bá kọ́, tó dẹ̀ serious, o lè mọ̀. Mo dẹ̀ rọ gbogbo ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé nítòótọ́ iṣẹ́ ìwú ẹ lọ́kàn, ẹni tó bá mọ̀nà ló yẹ kéèyàn tẹ̀lé. Ó dáa kẹ́ ẹ lọ kọ́, kéèyàn lọ kà, so that wọn ò ní fi nǹkan kan rú yín lójú. Theoretically, I also studied theatre at the University of Ibadan, so I can boldly say it in anywhere that I'm a raw theatre practitioner. So it is based on what I have trained and what I have learned. Na sọ nǹkan tí mò ń sọ yìí. So Ọlọ́run ò ní jẹ́ kí G15 bàjẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú. Mo dẹ̀ ń rọ gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ love mi, tẹ́ like mi, tẹ́ máa ń kó mi jẹ gan, wípé ẹ máa wo Kílárígbọ́ TV.
Wá kí yín. Ilé mẹ́rin náà fẹ́ bínú o, ara ló kọ̀ fún mi fẹ́rẹ́fẹ́. Ṣé kì í tẹ̀ sọ fún mi ní ìsìn pé èmi ní ìjọba mi? Ẹ tètè kọ́kọ́ múlẹ̀ tí mo bínú sọ̀rọ̀. Àwọn ìwà gbọ̀rọ̀ lórí. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé nínú Adéjùmọ̀ ní gbogbo òfin kó jọba. Àmọ́ ń bọ̀ lẹ́ẹ̀tì ràn mí lọ́wọ́ tí fi dórí ìtẹ́ bàbá.
Ẹ̀yin olóyè, lórí ọ̀rọ̀ tí Akínyẹmí sọ yìí, ó kọ́ sí
Pé bàbá ìgbà wèrè. Ẹ wà àwọn olóyè o, ẹ wà àwọn olóyè dáadáa. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé wèrè ò lè jọba. Ẹ̀wọ̀n yóò dà wọ́n yín. Ṣé ẹni fẹ́lẹ̀ tẹ̀sẹ̀? Ẹgbẹ̀rún ọ̀kẹ́ fún gbogbo yín.
Ọ̀ṣun, Ọ̀ṣun, akọ̀rìrè.
Àwọn ìyá ṣiṣẹ́ wèrè. Sẹ́rí, inú mi máa ń dùn bí bá sọ̀rọ̀ fún mi. Tí ẹ wá ń dúpẹ́, orí mi á máa wú. Orí mi á máa wú. Mo tún fẹ́ gbẹ̀rún ọ̀kẹ́ kún fún yín. Ẹ̀yin olóyè wá gbọ́. Bí bá ilé tó báyìí, ẹ mọ̀ jẹ́ òfò ayé o. Ẹ jẹ́ orí ibú ayé. Ṣé wàá ní bí mo ti ń lọ yìí? Mo fẹ́ lọ bá ọdún ọdẹ. Wọ́n káwọn ọmọ wọ̀gbọ́n. Wọ́n wọ́ ọ̀gbẹ́ kọ́ pẹ̀lú ọ̀pẹ fún mi sí jẹ́lẹ̀.
Adéyẹmí jọba. Adéyẹmí jọba. Adéyẹmí jọba.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé lórí wèrè? Mo sọ̀rọ̀ ọ̀ṣun yóò fẹ́ mẹ́nu kúrò. Olóyè ọ̀sìn, wọ́n tún bá yẹ kí ẹ mọ́tò wò yìí. Ẹ sì mọ́ bàjẹ́ ọ̀rọ̀ àṣẹ.
Ìdí òlára yóò yá bẹ́ẹ̀ àwọn òjò kí ò lè ra dẹ̀dẹ̀ kó gbàgbé orí àbálọ. Ayé àfàkìrẹ̀gẹ̀dì tó lówó mú mi òdùn lọ́kọ̀. Olómi dákẹ́rọ́rọ́, olómi òwe kọ̀kọ̀. Àkèrègbè tẹnubodò lókìso. Kàkà kí àkèrègbè mú mi òdùn lọ́kọ̀. Òlòlò ní gbọ̀nà fún àkèrègbè. Adéyẹmí o, Adéyẹmí o, ikú kan ò ní pa o, àrùn kan ò ní rí ọ gbédè, bẹ́ẹ̀ àrùn kan ò ní fílé rẹ̀ ṣe ibùgbé. Adéyẹmí o, èyí tí mo wílẹ̀ ni ó dáṣẹ́ o. Adéyẹmí o, bẹ́yìn òkè bá gé ẹran tìrìyà gbà, kọ́ṣẹ́kọ́ṣẹ́ báyìí ní sìnà kọ́ṣẹ́. Àṣẹ ọ̀ká níbẹ̀ lẹ́nu ọ̀ká. Àṣẹ ṣọ̀pọ̀lọ́ báyìí níbẹ̀ lẹ́nu ìlàkọ́ṣẹ́. Èyí tí mo wílẹ̀ yẹn jẹ́ ó dàṣẹ o. Ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ o. Ẹ̀yin ìyá mi o. Ẹ jẹ́ ojú mi ṣe o. Ẹ má jẹ́ ṣe lásán. Èyí tí mo wí kó dàṣẹ. Ikú yẹ lórí ẹ o. Àfòyà ikú, àfòyà ibi. Ó yá gbóhùn orí ẹ̀ kọ́kọ́ lọ. Ó yá máa mú. Bẹ́ẹ̀ ni mo wí. Máa mú. Máa mú. Ó dọ́kùnrin mẹ́ta ló dàpátá. Ó dàpátá tó ń ṣe forí sọ. Ẹni forí sọ, ó forí sọ kú. Ẹni forí sọ, ó forí sọ kú. Káre. Ẹ bẹ́ẹ̀ ni, ó dọ́kùnrin mẹ́ta nu. Ọ̀kàrè, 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 ọ̀kàrè. Ẹ mọ̀ wí àṣàtìgùn. Ó lè yí padà. Bẹ́ẹ̀ ni, ó dọ́kùnrin mẹ́ta nu. Ọ̀kàrè, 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 ọ̀kàrè. Ó yá, mú, yá, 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 yá.
Tún pa mí láyà. Padà! Adéyẹmí, ìkàmà ní ọ̀. Ọ̀pá mi láyà, ọ̀pá mi lọ́mọ, lóyún bá òjòba òjòba. Ọkọ mi lẹ́yìn ọkọ, ọ̀gá sọ lára mi, ọ̀sán mi sínú òkùnkùn, omi àti pọ̀ mi ò dàánù. Ìjà kọ́sọ̀ mi ò ṣẹ́. Ìkà ni ọ́, ìkà ni ọ́. Ayé tó mọ òkúrọ̀ ni ọ́, òkúrọ̀ ni ọ́. Ọ̀pá mi láyà, wọ́n pa mi láyà, wọ́n pa mi lọ́mọ. Wọ́n sọ mi sí kòlòbó ayé.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ sí kọlọ́gbọ́ ayé. Èmi ni mo pa yín níyàwó tí mo sì pa yín lọ́mọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ ti gbàgbé ni. Wọ́n ní mọ́mọdé ò bá bá tán. Ó yẹ kó bá àrọ́bá. Àrọ́bá sì ní bàbá àtàn. Nígbà náà lọ, ẹbí bàbá mi àti bàbá tiyín ló tẹ̀lé yín lọ. Nígbà tí bàbá tèmi, Adérìndé, wà lórí oyè, bàbá mi dìde, ó lọ jagun torí ìlú yín ká má bàa dání ládé lóko. Bàbá mi wálé, ó kẹrù, ó kẹrù. Àwọn bàbá yín, wọ́n wá ní ẹni bá lẹ́jẹ̀ lọ́wọ́ òní torí ìtẹ́. Kódà ìgbà yóò mọ wá mọ̀ wípé áfíìsì la pẹ́ rí ọjọ́ kan báyìí lórí. Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín, èmi ládé ìtọ́ sí, èmi ẹ̀ wá ń pè mí ní kò yẹ sórí bẹ́ẹ̀, ẹ̀ wá ń pè mí ní Fágbèmí. Ó yẹ kí n máa jẹ́ Adégbèmí ni. Ẹ̀ wá sọ mí di àpàpàǹdodo afọbajẹ. Láyé àwọn bàbá mi lè bọ̀, ṣùgbọ́n èmi ò bọ̀, bẹ́ẹ̀ sì ni ò lọ ní àpò. Ẹ wò mí wò, àwọn olóyè mi wọ́n ti dẹni àná, mo ti fi wọ́n fẹsẹ̀ sojú, wọ́n ti dẹni àgbégbìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wá ń wá ká, ẹ bẹ̀rẹ̀ pé ta ni kà? Ẹ dákun, ta ni kà?
Ah! Bàbá Fágbèmí. Ah! Oh! Ah! Mo rò pé kì í jọba lẹ sí èsì kan tẹ̀ ẹ́ ṣe. Láì mọ̀ pé ìkankan ní kòkòrò tó wà nídìí ẹ̀fọ́ tí.
Bẹ́ẹ̀ni lẹ́dọ́jẹ́. Ẹgbẹ́ kínní yìí wá, èmi ló kàn.
Dáadáa méje ìyẹn ò túmọ̀ sí pé ẹni bá máa jẹun gbọ̀ngbọ̀n. Kábíyèsí yóò ti lẹ́kùn gbọ̀ngbọ̀n. Mo kí gbogbo ẹ̀yin ará ìlú Ajé o. Mo kí pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra. Ṣé wá rí lásìkò ìjọba ìlú ọba Adéfọlárìn ìgbà ló mọ̀lẹ́kùn. Àwọn olé ò mọ̀lẹ́kùn o. Nígbà tó wà níjẹta, a jọ wà lánàá, a sì rí bí wọ́n ti ṣe sí. Ṣé wá rí lásìkò ìjọba tèmi láti ilé títí dé ìgbèríko ní ó jẹ́ àǹfààní ìjọba. Àmọ́ kọ́ wá lè ṣeé ṣe, a ní láti ṣe ìṣípò òrùpọ̀ kankan nínú ìlú. Ṣẹ́gbọ́n, nítorí tí ẹkún mọ̀ pé mi ò ní bàbá àṣàlẹ̀ kan tí ó mọ pàṣẹ fún mi pé bàbá yìí ṣe báyìí, gbà báyìí. Fún díẹ̀ yìí, ìyá lọ́jà, ọ̀rọ̀ lóye. Mo rí i pé àgbà ti ń dé, a sì nílò àwọn ọ̀dọ́ tó jáfáfá dọ̀dọ̀.
Kábíyèsí àgbà òde ṣé bẹ́ẹ̀ mi rèé, ẹ̀gbọ́n mi rèé.
Fún díẹ̀ yìí, Adéròǹkẹ́, bọ̀ wò rí.
Kábíyèsí.
Ọ̀wá tán síbẹ̀ wọn o. Ẹ̀yà lọ́lù, ọ̀tán bẹ́ẹ̀ wọn. Mo rí wípé ààbò ìlú yìí mẹ́yẹ púpọ̀.
Kábíyèsí, lórí ọ̀rọ̀ ààbò ẹ̀dá inú dànù, ọwọ́ pọ̀ lára àwọn ọlọ́dẹ ọlọ́dẹ nù wọ́n kò ní láwọ̀.
Àmọ́ ààbò yìí ṣe pàtàkì sí mi. Ṣé wàá gbọ́? Fún díẹ̀ yìí, mo pa á láṣẹ kí balógun lọ sí. Àkíyèsí o, láti òní lọ, mo fi ọjẹ́ balógun ìlú Ajé. Ọ̀gùndíjì ń bájẹ́ bọ̀ lẹ́ẹ̀kọ́dẹ.
Mo bá lórí àjẹ́, mo bá lórí ọ̀run.
Inú mi ò dùn. Ìlera ilẹ̀ ọba bó ṣe wù. Níṣẹ́ mò ń gbọ́ wóbòwòrò lọ́tùn lósì tó ní ọ. Ẹ̀yin yọ ọba lóko. Bóun ló gbọ́n ó sì ṣàtìlẹ́yìn tẹ̀ fi lórí. Àmọ́ mo ní rárá o, mo takú gan síbẹ̀. Wọ́n tún wá ní ọ, gbogbo nǹkan ti wọ́n àti ṣe jẹun gan ó di kókó. Èmi sì sọ fún wọn pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe torí tí a náà ni. Àbí kí ìlú ṣàlẹ̀ dáná lówó orí tẹ́ fi kún. Àmọ́ ẹ̀rù ń bà mí, kí wọ́n lọ lè lóko pa.
Ọmọ ọba.
Kábíyèsí.
Sọ wá rí ọmọ ọba ni ọ́. Bọ́ba.
Adérẹ̀mí ooo! Adérẹ̀mí ooo!
Kábíyèsí sọ̀tún.
Adérẹ̀mí ooo!
Jagunjagun lọ yóò ọ̀dẹ̀dẹ̀ parada.
Adérẹ̀mí!
Ọ̀kàrẹ̀ o.
Mo ránṣẹ́ rẹ o.
Mo fi mí sí kọ́ ọmọ wa. Bó o bá ṣàwọn méje, èmi ti ṣe 16. Tábì mi ni mo fi ọ sí àjọ, mo sì tẹ́wọ́ gbà. Ògúndélé sọ tọrọ mi ṣe. Ẹ wá gbọ́, ẹ̀yin aráàlú ajé, àti owó orí àti owó ìṣàkọọ́lẹ̀ nílùú yìí yóò di ìlọ́po mẹ́ kí mo sọ, yóò di ìlọ́po mẹ́sàn-án mẹ́sàn-án.
All group members should come outside as the judges are going to be talking to you. Please be seated. We can sit together. Come and fill these spaces so that you listen to corrections. Yeah, Terry, where are you? Please, please put your hands together for them. Yeah, Terry, where are you? 200,000 naira. I just got a message from in whose name we're doing this competition that he sent another 200,000 naira to the winning group. So that means the winning group will be going home with 400,000 naira for now. I don't know what will happen. I've been hearing a lot of, okay, somebody just added 30,000 naira for the winning group. Thank you so much. Making 430. Thank you so much, sir. Tolu. Baba Baba. Toyosi added 10,000 to the winning group. Thank you very much. Thank you, Aisha. Aisha added 100,000 naira to the winning group. Ayofe Adekunle added 50,000 naira to the winning group. Ah, Gbogbo Paul. 50,000 naira for Golden Boy Paul too. From the old students, Ifa 20,000 naira. Senshi. Okay. Thank you very much. Yes. Show stand up, show stand up. Ayofe, Aisha, all of you stand up. All of you that have given us money, please stand up. Stand up to your seat. Thank you very much. Thank you, Ifa. Thank you so much, guys. Thank you. Meaning that the winning group is having 850 for now. Ladies and gentlemen, please put your hands together for the Chief Judge, please. Dele Odule. Thank you.
Thank you so much. The two groups have performed wonderfully well, but not without one better than the other. But we are not judging basically because we want to condemn anybody. We have judged what we have seen. Let me quickly tell you this. I'm also a stage person. I started as a stage performer, and I am still very much active as a stage actor. So I know what stage is all about. Number one, this is for every one of you, the two groups. You have forgotten that even orchestra are part of performance. And we didn't see them at all. They should be part of the production. They should be part of the job. That goes to the Two of you. Another thing is, especially for those who started the first group, this curtain represents your light. I don't know why you have chosen to pause yourself to that corner. The first group never made use of stage at all, so your stage management is nil. That is the first, you know, the first group is nil. You boxed yourself to a corner. You never made use of the stage. Even those who started, the father and son or father and daughter, I didn't see them. So invisible family ni wọ́n, or ghost family. If you want to use narration and you want it to be somebody I didn't see, how do you want me to assess such a person? I want to believe you know where your mistakes are coming from now. So it's not all about judging basically because you want to favor one group or the other. We are judging basically on what we have seen, what we have watched. If the curtain represents your light, it doesn't get you limited on stage. You have to make use of the stage. You didn't make use of the stage. I mean the group one, the first group that performed. So your stage management is nil. But we are not judging to fail you. We are judging to get you encouraged. It is because you never knew this job, that is why you have decided to go to J15. By the time you go back to J15 school now, all those things we are talking about, you have to go and get all those things corrected. Your costume is beautiful, no doubt about that. You have good costume. When you are on stage, delivery is important. You have to project. You need no mic. This is not a film production where you're going to be mic, you know, the mic will be there and so on and so forth. This hall is not big. It's not too big for anybody to actually use the natural voice to project, to deliver. Ibi yóò tóbi jù, àbó tóbi jù. So if your voice is not, you know, if you are not comfortable with your voice, go for, you know, voice training. I'm very sure your instructors, you know, they know this, and I want to challenge them. They should be training you when it comes to all that. The artistic part of what you have done, well, you have tried. Like I said, it is because you don't know this job, that is why you have decided to have a training, which I think is good for you. I am one of those people who advocate that before you come into theater, you need to be trained. You really need to know the rudiment of the trade. And that is why we are having all the schools now that are training them. If you don't have the opportunity of going to the university and you have the opportunity of going to all the schools, you know, founded by individuals, I think I will continue to encourage you to do that so that you know what the trade is all about. It's not about, you know, waking up in your bedroom and go on set. Theater is too, you know, too broad to be handled that way. So kudos to those people who are funding theater schools, theater academy, and so on and so forth. I'm still talking about the Group A. You took the acting with levity. You are too soft. Ṣe lẹ́yìn ṣe bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká ṣe. It doesn't really, you know, Doesn't happen when it comes to competition. Though I'm not saying this is competition per se, but it's a sort of competition too. Something that happens between two people, two groups, organizations, and so on. It becomes competition. So you are competing. You guys were competing with each other. You should put energy into whatever you do, especially when it comes to stage. There is need for you to put energy. This is not film production. It is times 10 of what you do on sets of filming that you do on stage. Tó bá máa ranjú lójú stage, ó máa ràn pa ni. Ó ní láti ràn púpọ̀ ní orí set fíìmù kí kámẹ́rà tó bẹ́ẹ̀ fẹ́ lójú. But on stage, you have to ràn pa, or else àwọn tó wà níwájú máa rí ẹ, àwọn tẹ̀yìn ò ní rí ẹ. So you need to actually put that energy. The first group, you didn't put enough energy. That doesn't mean that you never did anything. You have done well. Like I said, you have done greatly well. So, a round of applause for you. Your timing, not too good. I'm not saying it's not good at all. Not too good. This applies to two of you, the two groups. Your timing is not too good. Then you don't leave stage to get bored. It's boring when there's nothing coming up again. You are changing, you are trying to, you know, reset, you want to change yourself and so on and so forth, and nothing is happening again. You will lose your audience. They will go for something else. They will have time to stand up and say, "I want to, you know, I want to visit the bathroom and so on and so forth, because nothing is happening again." You have to get your audience. You have to carry them along with you at every point in time. While still trying to prepare for another set, the orchestra should be doing something. The group A, you didn't do anything. When you are not on stage, it becomes blank. That's not good enough. Your instructors should take note of this. The group B did well. Honestly, they did well. You into two places, or actually group you into two. Decided to put those who are very mature into one side and put, you know, I don't know why you have done that. I mean, you hate the group A that much? Are they not from the same school of, you know, the same table team? Ẹ wá mú gbogbo àwọn tí ẹ kó wọn sójú kan náà, ẹ má wọn mọ, ẹ kó wọn sójú kan náà. Ṣé ẹ fẹ́ mọ̀ ọmọ ṣe tó wù yín? Àbí director àkọ́kọ́ ló ní ọmọ tó yẹ kó ṣe? Ẹ́ àwọn náà yọ wọn sọ. But above all, honestly, it is not easy to come on stage and perform. Honestly, it's not easy. So you have done greatly well all. Gbogbo yín lẹ ṣe dáadáa. Gbogbo yín pátápátá lẹ ṣe dáadáa. The only thing is ẹnìkan ṣe dáadáa ju ẹnìkan lọ. Bóyá wọn, the second group, maybe they are richer, they are richer, they are, you know, they were able to, maybe they are richer, so they were able to money, they have more resources. Wọ́n dáwọ́. Go and get serious, please. Go and get serious. Seriousness is what you need. The first group, seriousness is what you need. That's a watchword now. If you really want to excel as stage actors, you have to be more serious. That is what you need. You have been instructed, you have been tutored. You know, wọ́n ti fún yín ní orientation tó yẹ kẹ́ ẹ ní. Honestly, I can feel it that, okay, wọ́n ń kọ́ yín, mo rí i pé wọ́n ń kọ́ yín. Nítòkù ni pé kẹ́ ẹ gba ẹ̀kọ́. It is one thing to be taught, it is another thing to, you know, have it. You've been taught, you've been Two-thirds, you have been instructed. N tó yẹ káwọn tó yẹ kán kọ́ yín ṣe, wọ́n ti ṣe fún yín. Ẹ̀yin ló kù sí lọ́wọ́, and n tẹ́ nídìí ní seriousness. The first group, especially the first group, what you need is seriousness. That is not to say that the second group too, pé àwọn náà need the more seriousness. Let me quickly tell you this. If you go out for a competition and your time is over and you are still acting, you will be disqualified. We have decided to leave you just because we want you to end your story so that we will not discourage you. But automatically, we have decided to deduct from both groups. The marks yín àti deduct nínú èkìní àti deduct nínú èkejì. So tó bá jẹ́ one one la deduct, one one ti kúrò nínú máàkì àkọ́kọ́, ó ti kúrò nínú èkejì, torí ẹ̀yin méjèèjì lẹ ṣe. Ìyẹn ẹ̀yin méjèèjì lẹ ṣe. As much as tó bá ti lè sọ pé your time is over, over náà nìyẹn. Gbogbo yín lẹ mọ̀ pé 30 minutes ni duration ntẹ̀fẹ̀ ṣe. Tó bá jù bẹ́ẹ̀ lọ, there is a way you quickly yank off some things and conform with the specific minutes you have to spend. That's another thing you have to put into consideration, especially when you go for a competition of this type. You must be time conscious. So ẹ̀yin méjèèjì lẹ fail when it comes to timing. Ẹ̀yin méjèèjì lẹ jẹ báyìí. Making use of stage, Group B or Group B rather did well. But kì í ṣe pé ṣe lẹ pass tán yányán. You can still do more. You can be better than that. So above all, with what I have just said, maybe before I announce.
Ẹ fẹ́ fún mi ní rìbá, ẹ fẹ́ bribe mi. Nǹkan tí bàbá ti ń sọ, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Ẹ kẹ́ lè mọ̀ pé mo gbọ́ mi lè sọ ni. Ẹ lo ìtàgé bó ṣe yẹ kẹ́ ẹ lò ó. Àwọn talákọ̀ọ́kọ́ níṣẹ́ ni wọ́n kìdí bọlé torí pé wọ́n fẹ́ wò yín. Àwọn tó wá sún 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 sún, wọ́n wá ń garùn. Ìgbà tí mo dé, mo béèrè pé kí ló dé, wọ́n sọ ohun tó fà á. Mi fẹ́ bá lọ́wọ́ náà, mo fẹ́ sọ pé gbogbo yín lẹ ṣe dáadáa. Wọ́n ní àwọn tí wọ́n ní tí wọ́n ṣe bẹ́ẹ̀ àtẹ a ní kí Ṣàngó pa wọ́n, àwọn kan ní ò ṣe rárá. Àkíyèsí tèmi ṣe gẹ́gẹ́ bí ẹni tí mọ́ kọ́ mọ́ jọ àwọn olójúwò kò ń wò mí. Tẹ́ ẹ bá ti pín wọn méjì bẹ́ẹ̀, àwọn màdàrú kan bẹ. Kì í ṣe pé àwọn tó pín wọn, wọ́n ṣe ojúṣàájú. Àwọn tó ṣe group A, wọ́n lè ṣe ohun tó ju ohun tí group B ṣe tó bá jẹ́ pé wọ́n wà organized, tí wọ́n tẹnu konu, tí wọ́n mú ní ọ̀kúnkúndùn. Àpẹẹrẹ tèmi rí ni punctuality, ìṣedéédé nípa ìgbáradì. Wọ́n mú àwọn tó ṣiṣẹ́ níbí, wọ́n mú iṣẹ́ yẹn ní ọ̀kúnkúndùn ju àwọn tó ṣiṣẹ́ ní á lọ. Tí n bá parọ́, ẹ já mi. Ẹ jẹ́ kí a mọ̀ pé àǹfààní tá a bá ti ní ń bí àti ní lọ láéláé yẹn, ẹ lè má lè rú àǹfààní bẹ́ẹ̀ mọ́. Tí wọ́n bá ti ní kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣe nǹkan, ẹ jẹ́ ká ṣe é bí ìgbà ká ní a ní ṣe mí mọ́. Ọlọ́run ní kúrò ẹ̀mí wa o. But ẹ jẹ́ á fi àkókò sílẹ̀ torí ọjọ́ iwájú wa ni. Àwọn kan ti ṣoríire ń bí ibi tí ẹ ti ń ranjú, àtẹni tó ṣe dáadáa, àtẹni tí ò ṣe, wọ́n ti rẹni tí ó, á ti rẹni kan tí ó ti kówó lé o. Bí ìgbà wọ́n ra fútbọ́là ni wọ́n rà yìí. Èmi ti rí ìyáníwẹ̀ kan, èmi ìrarúgbó sójú, mo ti rí ìyáníwẹ̀ láàrin yín, mo sì ti rí lálùdé tuntun. Bí kálukú ṣe ń lọ wẹ́rẹ́ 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 nìyẹn o. Bẹ́ẹ̀ lárọ́ba, Ìyún èyí tó jẹ́ tèmi, èdè bàbá mi, ẹ má bàjẹ́. Ẹ máa ṣe ìwádìí lórí ọ̀rọ̀. Gbogbo nǹkan tí wọ́n bá sọ, tẹ́ bá gbọ́ ní gbòòrò nìkan kọ́ lẹ́ máa sọ. Ẹ baba ńlá baba ńlá baba ńlá kú yín. No, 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 no. Èébú ni o. Àwọn baba ńlá baba yín wò nǹkan ẹnu ẹlòmíì ò bá àwọn baba ńlá baba yín. Tó ẹ lè ṣe, ẹ lè sọ fọba. Yóò bá ó wúwo ju bí a ṣe ń sọ lọ. So Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ mókè o. Àti A àti B, ẹ gbìyànjú, ẹ gbìyànjú. Kì í sì ṣe pé wọ́n fẹ́ dá àwọn kan lẹ́bi pé ẹ ṣe dáadáa, báwọn kan ṣe dáadáa, láti lè gbà yín níyànjú láti kó gìrì mọ́ iṣẹ́ tí ẹ yàn láàyò ni o. Á ju gbogbo wa ṣe o.
J15. J15. I am proud of all of you. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Kò sọ́gà nínú iṣẹ́ wa àfàwọn ọ̀gá wa tí ọkọ wa ń ṣe. Ojoojúmọ́ la máa ń kọ́ sí i. Ọ̀gá tí ò sí tí mò ń gbìyànjú àti sọ ni pé àìmọṣẹ́ yìí tán, á kọ́ títí títí ni. So you guys have done wonderfully well. Àwọn actors méjì kan wà nínú group mi ní dárúkọ nínú group A yẹn, ṣùgbọ́n tó yẹ pé management stage ó dín iṣẹ́ wọn kù, kò gbéṣẹ́ wọn yọ. Kẹ́ ẹ ṣàkíyèsí bí àwọn ọ̀gá wa ti ṣe sọ síwájú. Ẹ kúṣẹ́, ẹ túbọ̀ máa tẹ̀síwájú. Me, I am proud of all of you.
J15. J15 o. Ẹ pé sí you on top ni. Iwájú iwájú níwájú o, iwájú lójúkún ń gbé. Iwájú lọ̀pẹ́ ẹ̀bìtì ré sí. Ẹ máa ṣe yóò sì máa da. Olódùmarè ò ní jẹ́ ráre láéláé. Ilé Fẹ́mi Adébáyọ̀ o. Ìwàlẹ̀ ògbó, ará ilé ọ̀yún, àbí ń bẹ́sù, èṣù.
Mi ò mọ̀ ṣe wọ́n.
Thank you very much. Put your hands together for him one more time.
Projected better than what you did. But unfortunately, you didn't project enough. And you were bought into stage mess ẹ up gan, ó rí lò. So the best actor is Ṣàngó. His name is Tajudeen. Hello. Okay, ẹ bá mi ṣe gbogbo. O bọ́ sọ́wọ́ wrong director. O bọ́ sọ́wọ́ wrong group. Wrong group mess ẹ up gan. Kò dẹ̀ sí téèyàn lè ṣe sí yẹn, wọ́n mess ẹ up, wọ́n mess ẹ up náà. Kò sí téèyàn lè ṣe. Ṣé rí, when I get on set, tá a bá lọ sí oko fíìmù wa, everybody will want to talk. And I keep telling people that you know how to talk doesn't make you a very good actor. My mother was also a good talker. Màámi náà máa ń sọ̀rọ̀. Màámi náà máa ń sọ̀rọ̀. Everybody can talk. But when it comes to acting, not everybody can act. Not everybody can perform. Everybody can be an actor, but not everybody can be a performer. So when it comes to performance, we know those who perform. The best actress is that lady that never said one word. Wọ́n dẹ̀ gbogbo ẹ̀ wọlé pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́rùn.
Ibi tọ́wọ́ ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ wà. Ibi tọ́rùn ẹ̀ dáńdì sí lọ́rùn ẹ̀ dáńdì sí. Àwa ò ní ọ̀rọ̀ tí wọ́n sọ, àwa ni wọ́n sọ ní lọ́rọ̀. Kò sọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ tá à ní. So, I just want to charge every one of you, when you have opportunity of being on set, it's not all about talk, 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 talk. It's not all about talk, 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 talk. O lè má sọ one word and you still steal the show. For those who will be watching you very critically, wọ́n máa wò ẹ́ fín fín. So like bí bọ́dà mi ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, you have done greatly well, every one of you. You did well. So a thunderous clap for every one of you. So this is what we call the best actor, the best actress, ọ̀gá yín wọ́n yóò gbé fún.
All right, thank you very much. The best actor in school, you have 50,000 naira. And the best actor female too from the school, you have 50,000 naira. Aisha Lawal has told me to give you additional. You told me. Not them. All right, so many people. Maybe I should wait. I should let you announce the winner first.
So without gbogbo iná ẹlẹ́mẹ̀ni tó ń win, a ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Actually, from our scoreboard, let me quickly tell you, from the three sheets, from the score sheets, from the three score sheets, after total what have you, Group A scored 52 and a half. And Group B scored 130. Àwa ti parí iṣẹ́ tá ẹ ní ká wá bá yín ṣe. Mo fẹ́ gbé microphone fún proprietor wa yìí.
Bring it out first. Bring it out first.
Sorry, who are the directors of these two stage performances? Who are the directors? General, General, lọ máa manage account rẹ o. Òun lọmọ ọ̀gá. Okay, good. Mo ń bọ̀. You are the director of the second one. Okay, good.
Àwọn director kan ranjú, àwọn kan ò ranjú. That is the reason mo fẹ́ mọ àwọn director, nítorí pé lè yóò lè ash ni òjò ṣàṣeyọrí lórí iṣẹ́ yẹn, because wọ́n disappointed. Mo mọ̀ kí what. Yẹ ṣé lọ́ni mo pa eléyìí? Ó dà àtúnwò stage, ó tún fáwọn kan blow lẹ́yìn kan tí ń bí. I saw him. Ṣé mo parọ́? Ló ń dùn mi ò rí ẹ.
Ó mi pé director tó ya wèrè lẹ́ẹ̀mejì. All right, thank you. Quickly, before we announce the winner, please, a round of applause for Salako Nuruddin. He came with your he gave us additional 50,000 naira. So this time around, we will not be giving the winning group that 50,000. We are going to raise more money at least to compensate Group A. So 50,000 for Group A, we are loading.
Well, the two directors are here, and actually I want them to say something. I want them to defend themselves because I see no reason why all I have said about the first, especially the first group, Group A, I want to know why it went that way.
Àwọn actors kan wà tẹ́ pé bóyá ẹsẹ̀ wọn, stage manager wọn àbí director wọn àbí set ló shrink performance wọn. So some people did wonderfully well, like Baba Oníṣègùn yẹn, Ọba Adéjùmọ̀, ṣebí Adéjùmọ̀ ni? Please come out, please. They did wonderfully well, please.
Okay, so Baba Onifa, which is Shola, you have 20,000 from the governor of Oyo State already. 20,000. All right. So, ooh, Diola, àwọn judge ló sọ̀rọ̀. Oh yeah, winner, sir.
So the winner, like I said, Baliki is back. The best female actor on the stage. The best male actor on this set, on this stage, Tajudeen, also known as Shango. The group that emerged as the winner is the group that performed last. They won the first prize. Group B. Group B. So the trophy is going to be presented by the governor of Oyo State Theatre Art and Motion Pictures Association of Nigeria, Yeye Johnson.
All right, DJ, bring it down. DJ, bring it down. DJ, bring it down. The director come forward to get the cup from the governor.
Kẹ́ tó túbọ̀ túbọ̀ tẹra mọ́ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí, a máa ṣàṣeyọrí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ̀ tí win gangan o, ṣe ti rí. So on behalf of Adebayo Salami Annual Stage Play Competitions, winner is Group B.
Thank you very much. Thank you. Thank you. Thank you, the judges.
A wá ṣe ìfigagbága eré orí ìtàgé láàrin àwọn ọmọ J15 bí a ṣe máa ń ṣe lọ́dọọdún, tá a pè ní Adébáyọ̀ Salami Annual State Competition. Ó dẹ̀ dùn gbọ̀ngbọ̀n kan sí àwọn tó wà ń bẹ̀, wọ́n mọ̀ pé kì í ṣe kèrémí ni àwọn ọmọ J15. Wọ́n ń dàgbà sí, wọ́n ń dàgbà sí lójoojúmọ́ ni. Ẹni Ọlọ́run ò ní jẹ́ kí ibẹ̀ ó bàjẹ́. Bàbá náà tí ó gbé ètò náà kalẹ̀, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn kó gùn fún wa, kí a máa rí ṣe lọ́dọọdún, wọ́n pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ìbànújẹ́ ò ní gbẹ̀yìn ayé wọn o. Then ọ̀gá wọn tó jẹ́ Fẹ́mi Adébáyọ̀ náà, ògo tiẹ̀ náà ò ní lọlẹ̀, táwọn ọmọ ẹ̀ ò ní dìde kó ba tiẹ̀ jẹ́ lágbára Ọlọ́run. Àwa náà ta wá, Ọlọ́run ó jẹ́ ká lè máa wá. Ire lójú owó rí o, ire lẹ́ máa rí. Ẹ máa wo Kílárígbọ́ TV.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.